A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún ẹ̀yin ìyá àti bàbá wa ní àǹfààní láti máa gbọ́ nǹkan tèmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógún Màṣíkà Òdu Àgbúwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ah, mi ò rí irú eléyìí rí o. Mo máa ń sọ fún àwọn èèyàn, àwọn kan tí wọn mọ ẹni tí wọ́n ń pè ní Chief Sunday Igboho. Ọlọ́run ṣe nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé ó ya èmi lẹ́nu. Àwọn àgbààgbà tí wọ́n lè jẹ́ ọlọ́pọlọ, tí wọ́n jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ó yà wọ́n lẹ́nu. Kájẹ̀gbà wọn Ọlọ́run ló ṣe é. Wọ́n lè jẹ́ ọlọ́pọlọ tí wọ́n jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ó yà wọ́n lẹ́nu. Kágbà Ọlọ́run ló ṣe é, torí nǹkan báyìí kò déédéé ṣẹlẹ̀. Ah, eléyìí tí Ọlọ́run ṣe fún bàbá wa Chief Sunday Igboho yìí, ó yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Gbogbo wa la gbọ́ àwọn awuyewuye tó ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo fẹ́ tú àwọn àṣírí kan. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé. Àwọn àgbààgbà Yorùbá kan wọ́n fi fídíò kan síta láti lè fi clear ohun tó ń lọ lórí afẹ́fẹ́, láti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tí Ọlọ́run yàn, ẹni tí Ọlọ́run fi òróró, àmì òróró lé lórí, òun ni Chief Sunday Igboho. Ah! Eléyìí lágbára, ìwọ Ọlọ́run bá mi. Wọ́n ti ń parọ́ méyàn láyé yìí ní ìtì rẹ̀ ni tí Ọlọ́run fi ọwọ́ ara ẹ̀ pọ̀ mọ́ báyìí. Eléyìí lágbára. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami ọmọjọmọlọ, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, tó dẹ̀ jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ pé kí ilẹ̀ Yorùbá gba òmìnira, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀, ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ó wà very very important. Eléyìí kì í sọ̀rọ̀ eré o. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan ni wọ́n ju fídíò yìí síta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń spread fídíò yẹn kiri, but wọn ò get message tó wà ń bẹ̀. Kódà mo ní àǹfààní láti play fídíò yẹn fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé bí mo ṣe sọ̀rọ̀. Ẹ máa pín fídíò yìí, ẹ jẹ́ kó máa lọ viral. Kódà èèyàn kọ̀ọ̀kan sì lè pín ní 30 30 times, 50 50 times. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube channel wa, ẹ máa bá wa pín. Ó wà very important torí pé nígbà tí wọ́n parọ́ pé Chief Sunday Igboho ló pa bàbá wa Bọ́lá Ìgè, gbogbo wa la jáde tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe gbé fídíò yìí wá. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbò. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbò. Ọmọ Yorùbá, ẹ gbọ́, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbò. Eléyìí bà mí lẹ́rù. Mo máa ń sọ fún àwọn èèyàn pé Ọlọ́run ló pe Chief Sunday Igboho, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn aríjẹ nídìí màdàrú, wọn ò nígbàgbọ́ pọ́lọ́run ló pe Chief Sunday Igboho. But ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn aríjẹ nídìí màdàrú. Kí dẹ̀ ló fà á tí wọ́n fi, kí ló fà á tí wọ́n fi nígbàgbọ́? Nítorí wípé bàbá yẹn ò ṣe nǹkan tí wọ́n fẹ́. Wọ́n retí kó jẹ́ kí bàbá yẹn gbowó. Wọ́n retí pé ó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ti padà lẹ́yìn bàbá yẹn. Wọ́n retí pé ó jẹ́ káwọn ọmọ Yorùbá ká ti fi ìwà Yorùbá ta máa ń wù tẹ́lẹ̀, ó jẹ́ ká ti fi wọn bàbá yẹn. But to their greatest surprise, kàkà káwọn ọmọ Yorùbá kúrò lẹ́yìn Chief Sunday Igboho, ojoojúmọ́ la máa fi ń pọ̀ sí i. Ẹ kẹ́ ẹ gbọ́ mi yé, kàkà kí àwọn ọmọ Yorùbá kí a deny Chief Sunday Igboho, ojoojúmọ́ là ń pọ̀ sí i. Ẹ jẹ́ kí n sáré fi ọ̀rọ̀ kan yé wa. Mo máa ń sọ fún àwọn èèyàn wípé ohun tí Chief Sunday Igboho ń ṣe, bàbá kan pè mí, bàbá kan ló send fídíò yìí sí mi. Lára àwọn tó lórúkọ nílẹ̀ Yorùbá níbi yìí, dárúkọ wọn. Tí bá dárúkọ wọn, gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá lẹ́mọ̀ wọn pátápátá.
Lára àwọn àgbà wo fìrì yọ̀yọ̀ lẹ̀ ìkàn nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n send fídíò sí mi. Ẹ jẹ́ kí n sòtítọ́ ọ̀rọ̀ fún yín. Ikú bàbá wa Bọ́lá Ìgè, a gbọ́ wípé torí ọ̀rọ̀ kan tí bàbá wa Bọ́lá Ìgè sọ, torí pé bàbá wa Bọ́lá Ìgè sọ wípé ilẹ̀ Yorùbá máa gba òmìnira láìpẹ́, àwa ní fídíò evidence lọ́wọ́, torí ẹ̀ ló fi pa bàbá Bọ́lá Ìgè. A gbọ́ pé torí ẹ̀ ló fi pa wọ́n. A gbọ́ pé torí pé bàbá wa Bọ́lá Ìgè, wọ́n jẹ́ ọmọ Yorùbá gidi, wọ́n jẹ́ ọmọ Yorùbá tó fẹ́ òmìnira, wọ́n jẹ́ ọmọ Yorùbá tó fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú ni wọ́n ṣe pa bàbá Bọ́lá Ìgè. Nígbà yẹn, gbọ́dọ̀ àbí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n wà ìjọba ńgbà yẹn. Ní ìsọpá wọn ni wọ́n, ẹ má kó tèmi náà. Ní around 2002, between 2001 to 2002 ni wọ́n pa bàbá wa Bọ́lá Ìgè. Bàbá yẹn sọ pé before 2008, ilẹ̀ Yorùbá máa dìde olómìnira. Ẹ dẹ̀ mọ̀, àwọn cabals tí wọ́n control Nàìjíríà, wọn kì í fẹ́ gbọ́ pé ẹnìkan fẹ́ dìde láti fẹ́ fún Yorùbá lómìnira. Títí bàbá wa Bọ́lá Ìgè tí ó bá ṣojú wa, tí Chief Sunday Igboho ṣojú àwa yìí náà. Òun mo fi sọ fún yín wípé Chief Sunday Igboho nílẹ̀ Yorùbá, tá a bá ṣe òrìṣà, tá a bá ń bọ Chief Sunday Igboho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Òun ló fi ń dùn mí fún àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n sọ pé àwa fẹ́ sọ Chief Sunday Igboho dọlọ́run. Níjọ́ tí ikú, tí ọ̀pọ̀, tí àdánù, tí òfò tó dé bá gbogbo ilẹ̀ Yorùbá, Chief Sunday Igboho nìkan ló dìde. Chief Sunday Igboho nìkan ló dìde tí wọ́n dẹ̀ sí nínú àwọn tó ń wọ́n sí nínú àwọn tíjọba ń sanwó fún, wọ́n sí nínú olóyè ìlú, wọ́n sí nínú anything, wọ́n sí nínú any political post. Àwọn nìkan ni wọ́n dìde. Bàbá wa Bọ́lá Ìgè ò ṣe ìlàjì, ọ̀ ṣe 5% nǹkan tí Chief Sunday Igboho ṣe tá a fi gbọ́ pé torí ẹ̀ ni wọ́n ṣe pa bàbá yẹn. Mo máa play fídíò kan fún yín nísìn tẹ́ máa fi mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ, mo mọ ohun tí mo gbọ́. Torí Yorùbá Nation ni wọ́n fi pa Bọ́lá Ìgè, torí pé bàbá Bọ́lá Ìgè, wọ́n fẹ́ jẹ́ kí òmìnira dúró. Wọ́n gbọ́dọ̀ lámọ̀ pé àwọn tí wọ́n gbé Nàìjíríà dání ní àtọ́dún yìí, káwọn Bìrìtìkó lórí burúkú yìí, tó bá ti rí pé ẹnìkan kọ́ máa be well done, God bless you. Sunday Igboho ìṣàdìsá ọmọ aládìkún. Ìyá mi rí sí cat Ismail, mo kí yín mà, yes ma. Ẹ bá wa pín káàdì, kẹ bá wa bó káàdì ṣó yìí kó lọ viral. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, mo rọ́wọ́ yín o. Ẹ máa share, ẹ máa comment, ẹ máa comment. Bàbá Bọ́lá Ìgè is once Chief Justice of Nigeria, CJ. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àwa wà láyé ńgbà yẹn, ṣùgbọ́n a lè má tí mature báyìí, ká lè má tí dàgbà tó ìwà wà láyé ńgbà yẹn ká mọ tó lọ. Torí ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n ṣe pa bàbá yẹn. Ẹ wá imagine, ẹ wá bàbá Bọ́lá Ìgè ò tún ṣe rally káàkiri o, wọn ò jáde káàkiri, wọn ò ṣe anything, wọ́n kàn ń fẹnu sọ, wọ́n dẹ̀ ń gbàdúrà, wọ́n ṣe, wọ́n fọgbọ́n ṣe díẹ̀díẹ̀. Ẹ wá wo ohun tí Chief Sunday Igboho ṣe. Bàbá jáde tán pé Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Bàbá ṣe rally ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá ní kọ́ má pa wọn. A dẹ̀ rí àwọn ọmọ wèrè kan, a rí àwọn ọmọ ẹrú, àwọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n jáde ẹ torí Yorùbá Nation kan ni wọ́n ṣe fẹ́ pa Sunday Igboho. Torí kí ló ṣe wá pa bàbá Bọ́lá Ìgè? Ṣe gbọ́ pé bàbá Bọ́lá Ìgè gbáyàwó èèyàn? Ṣe gbọ́ pé tẹ́ bá tiẹ̀ wo ìmúra bàbá yẹn, ẹ mọ̀ pé àwọn Yorùbá rèé. Kò ń ṣe àwọn Yorùbá, kò ń ṣe àwọn àgbà Yorùbá tá a ní nísìn tó jẹ́ pé tipátipá ni wọ́n fi ń gbọ́ nǹkan tá à ń sọ. A máa bẹ̀ wọ́n, a máa fẹnu gbólẹ̀, a máa fẹnu sí gbogbo ẹ̀ kí wọ́n tẹ̀ tó sọ pé kí ló ń sọ níbẹ̀ yẹn. Ẹ wo ìmúra bàbá. Mo máa play fídíò ibi tí bàbá Bọ́lá Ìgè ti ń sọ̀rọ̀, kẹ̀rọ Ọlọ́run á bá yìí. Nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí màá yẹn ń sọ jáde, mo ní, ah, ìyẹn ni pé àwọn àgbà tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá báyìí wà. Ẹ̀yin tẹ̀lé ń sọ pé Chief Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, ẹ rí fídíò yìí o, ẹ rí fídíò yìí, ẹ rí fídíò yìí.
Ẹ rí fídíò yìí, gbogbo ara mọ̀ pé torí Yorùbá Nation ni wọ́n ṣe lọ attack ilé Chief Sunday Igboho, torí pé wọ́n pè fún òmìnira ilẹ̀ Yorùbá fún tòótọ́ tí ò ṣe fake tí ọ̀pọ̀lọpọ̀ wọn gbé dání. Ẹ wá wo fídíò yìí. Gẹ́gẹ́ play fídíò yìí fún yín. Ó jẹ́ kí n play ẹ̀ direct from screen, but torí copyright, mi ì ní fẹ́ play ẹ̀ from screen, direct from screen.
Àwọn tó jẹ́ àwọn ohun wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run kò. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bá ọmọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé ilẹ̀ káàkiri.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ní pa bàbá yẹn tí àwọn àròyìn yìí?
Èmi sì mọ̀ dájú pé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin awo ayé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ oòjíire mọ́. Tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ, àwọn tí ọ̀rọ̀ yé wọ́n máa gbé wéré. Lójú àwọn ìbéèrè tí mo bí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ kí èèyàn máa wà ní ẹ̀mí lóòyà ló ẹ̀jẹ̀. Táwa sì fojú wo, kì í ṣe àwọn Yorùbá nìkan ìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ọdún tí náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe Abọ́yadé kọ́ o.
Abọ́yadé ló ṣe.
Ìyà tó jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ń kọ́. Òun náà ló jẹ sílé ìlú Òǹdà.
Àwọn èèyàn ti lọ.
Èyí tó bá pa ọ̀nà Fúlàní ní Adó Èkìtì kọ́ tí ó délé sí. Ilé àwọn ìlú tó kúrú. Tí wọ́n bá wà ní kókó ilé yìí ojú ní Yorùbá di ọ̀fẹ́ ní aṣọ owó ẹ̀.
Ṣèbẹ́ gbọ́ statement tí bàbá yẹn make? Bàbá yẹn ní pẹ̀lú ògo Ọlọ́run, tó bá fi máa di 2008, ilẹ̀ Yorùbá máa dilẹ̀ olómìnira. Wọ́n dẹ̀ mú bàbá, wọ́n dẹ̀ ṣàwọn fàṣẹ. Ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà yẹn times 100 díẹ̀ ní Chief Sunday Igboho gbé. Ṣèbáwọn bàbá kan fẹnu sọ nínú hall ni wọn ò jáde lọ bẹ́ẹ̀ anybody náà, wọn ò campaign fún, ọ̀ create awareness fún lọ títí. Wọ́n wá lọ ká Chief Sunday Igboho mọ́lé. The first thing tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ṣe ni pé kí wọ́n sáré gbé fídíò yìí jáde pé nígbà má lọ fà mo ní bàbá sọ́jọ́ kìíní àná rè tí a lè padà gbọ́ pé wọ́n kú, torí gbà ta make research, a gbọ́ pé kò pẹ́ tó sọ̀rọ̀ yìí ni bàbá kú. Wọ́n wá pa ọ wá lè Chief Sunday Igboho, wọ́n wá pààyàn síbẹ̀, wọ́n ṣe oríṣiríṣi. Ṣe mọ̀ káwọn DSS kọ́ àwọn gbogbo security tó wà Nàìjíríà, wọ́n kọ́kọ́ deny. Ẹ my brother, brother mi bí ẹni Family TV, ẹ kẹ́kọ̀ọ́ ètò gbogbo bẹ̀rẹ̀, mo kí brother mi. Báwo ni ìlú Kotonu? Ẹ bá mi kí Pakistan náà pẹ̀lú gbogbo àwọn alágbára aláṣẹ, àwọn olóṣèlú òtítọ́ tó wà nílùú bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni tọ́lọ́ bá fún wa ní olóṣèlú, tọ́lọ́ bá fún wa ní president tí wọ́n ní ní Benin, kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́ pín. Ṣùgbọ́n nísìnyí gan, kí ruta náà wá Nàìjíríà gan, kò dájú pé ó lè rí kankan ṣe. Back to our conversation. Wọ́n wá pààyàn sí lè ṣe Sunday Igboho, wọ́n bà dúkìá wọn jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. At the end of the day, gbogbo àwọn security yẹn deny ní àfi not until ìgbà tí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n lọ bá BBC sọ̀rọ̀, tí wọ́n confirm pé àwọn tó wálé àwọn nù. Still yet, hey, bàbá mi bí Yẹmí, Yorùbá Nation no going back, confirm, confirm.
Bàbá mi Gbọ́láhàn Aliyu, mo kí yín. Bọ́dà mi Bíẹmí, mo kí yín, kí yín, kí yín, kí yín sílé. Bàbá mi o, ìyá wa Ògolúwa Lizzy, mo kí yín o. So bí mo ṣe ń sọ lọ, pẹ̀lú bí bàbá wa sí Sunday Igboho, orílẹ̀-èdè Yorùbá la fẹ́ confam, pẹ̀lú bí bàbá wa sí Sunday Igboho bí wọ́n ṣe jẹ́ ká mọ̀ wípé àwọn báyìí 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 ló wá sílé àwọn olórí burúkú wèrè wọ́n tún sì ń pariwo pé, à ṣé bàbá yẹn ẹlẹ́rìí ni, pé yọ̀ mẹ́jọ péré ló wá sílé sí Sunday Igboho. Ẹ wá dúró battalions tó wá sílé sí Sunday Igboho. Gbogbo documentary ẹ wà, gbogbo bó ṣe wọlé, bó ṣe jáde, everything, gbogbo ẹ̀ ló wà recorded, because CCTV wà sókà, CCTV camera ó wà ní àdúgbò sókà, ó dẹ̀ wà nílé Chief Sunday Igboho. Gbogbo kìíní yẹn ni wọ́n ní lọ́wọ́. Ẹ̀yin wèrè, torí pé ẹ̀yin wèrè kan ẹ̀ wá nǹkan tẹ́ máa jẹ, àbí ẹ ti wò ó pé ẹ ti dológo àná, ẹ ti wò ó pé kò sẹ́ni tó recognize yín mọ́. The next thing tẹ́ lè ṣe ni wípé kẹ́ máa sọ negative nípa Chief Sunday Igboho. Ibi tẹ́yìn tí wàá lọ́pọlọ ni wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ba máa yìí jẹ́, gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀, gbogbo bí ẹ ṣe ń fẹnu bà wọ́n jẹ́, ẹ̀ tẹ́bọ̀ bẹ́ẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn fídíò tẹ́ ẹ̀ ṣe sórí àwọn platform yín, èpè ni wọ́n tún ṣẹ́ fún yín. Ẹ lọ wo àwọn tí wọ́n ń bú Chief Sunday Igboho, tí wọ́n sì gbogbo ẹ̀, tí wọ́n fẹ́ fi wọ́n trend. Olórí burúkú wọn yìí, nígbà tí Dúpẹ́ Onítìrí tó kó àwọn ọmọ ogun ẹ̀ wá síbàdàn, ẹ ṣe lọ darapọ̀ mọ́ wọn inú group Ọmọ Yorùbá ni mí, Ọmọ Yorùbá ni mí 12345 tẹ̀túsí Adelé Èkó, Adelé Ògùn, Adelé Ọ̀yọ́, Adelé, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, wọn ò ṣe jáde síta nígbà tí àwọn ọmọ ogun Dúpẹ́ Onítìrí dé, tó jẹ́ pé àwọn tí wọ́n lọ òtó, tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n lọ bẹ̀ ọ ò tó 20, àtàwọn tó kóra wọn ní sójà, àtàwọn gbogbo wọn, everybody wọn, wọn tó 20. Ẹ dẹ̀ jáde síta, ẹ dẹ̀ ń sọ nǹkan tí ẹ̀yin fún ara yín àtàwọn tó rán yín tí wọ́n lè ṣe lógún ọdún. Mo fẹ́ fi àsìkò ìkìlọ̀ fún wọ ọ̀gbẹ́ni yìí tó ń drag Yorùbá Nation, tó ń kó wa pọ̀ pẹ̀lú òmìnira, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá Akíntóyè ṣe ẹgbẹ́ bàbá rẹ wà mí tí fẹ́ dárúkọ ẹ báyìí, ìwọ ó mọ̀wọ́ tí mò ń bá wí, tó torí ọ̀rọ̀ Saheed ọmọ bọ́tà tó fẹ́ máa wá ọ̀ràn síra ẹ̀ tó bá ṣọ́ra, àwọn bàbá wa máa gbégbèsè tó lágbára tí wọ́n lè competition mú ẹ tó ń sọ ní sọ pé Yorùbá Nation ló pa ọmọ bọ́tà. Wà very very careful, kó wà very very careful. Bàbá wa Gani Alágbàlà, a fẹ́ jẹ́ kí ẹ gbégbèsè lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tó wíwó tó wòró yìí. Ẹ bá wa gbégbèsè tó lágbára ní orí ẹ̀, ẹ gbégbèsè, ẹ competition mọ́ ká kí àwọn ọlọ́pàá lọ gbé kó wá prove bó ṣe jẹ́ pé Yorùbá Nation ló pa Saheed ọmọ bọ́tà. Wà very very careful. Mi ìfẹ́ dárúkọ ẹ torí pé mo mọ̀ pé o fẹ́ come back to limelight ni. Gbogbo ọ̀nà ṣáà ló wá láti make sure pé o padà sí ẹ, pé o padà, o fẹ́ padà sí ipò tó wà tẹ́lẹ̀. You've lost your position. Èèyàn kì í fòkò kan pẹyẹ méjì, kẹyọ kan ló máa lè. Ó sọ púpọ̀ sẹ́yẹ méjì, ó pàdánù méjèèjì. That's none of our own business. Gbogbo ayé ló mọ̀ wípé wọ́n ti confirm ní Ghana pé Saheed Ọmọbọ́tà ó gbé nǹkan jẹ ni. Gbogbo ayé dẹ̀ ló mọ̀ pé kò sí pẹ̀lú wa mọ́. Gbogbo ayé dẹ̀ ló mọ̀ pé ìyàtọ̀ wà láàrin Yorùbá Nation àti òmìnira. Everybody knew that. Tàbádẹ̀ sọ lọ sọ bọ̀ kó bá ní o kàwé, ìwọ kan investigative kìnìkan kìnìkan, wà very very careful. Yorùbá Nation tó mọ̀ ń gbà yẹn, ó yàtọ̀ sí títí sí yìí. Yorùbá Nation tó mọ̀ nígbà yẹn, ó yàtọ̀ sí tó mọ̀ nísìnyí. Bàbá wa Gani Alágbàlà, kẹ bá gbígbèsè, ẹ lè pè mí kí n dárúkọ ẹni yẹn. Kò dẹ̀ ṣe pé mò ń bẹ̀rù, kò dẹ̀ ṣe pé mò ń bẹ̀rù, mi ò bẹ̀rù àti dárúkọ ẹ̀. Ṣọ̀gbọ́n apá bàtà pa dọwọ́dọwọ́ etí ẹ̀ kò kàn mí bọ̀, mi kò fẹ́ dárúkọ ẹ̀ kí má bàa gbé wá sí limelight padà ni. Kò sí nǹkan tó kàn mí.
So now, bí mo ṣe ń sọ lọ, Yorùbá Nation tó wà nísìnyí, Ọlọ́run kódà Ọlọ́run dá wa láre gidigidi gan ni. Ọlọ́run dá wa láre. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ fọkàn yín balẹ̀, ó ti ń débi tó ti lápẹẹrẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Chief Sunday Igboho ò pera wọn, Ọlọ́run ló pe Chief Sunday Igboho. Ìkọ́nú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló send fídíò yìí sí mi. Wọ́n ní kí n bí ẹ̀ kí n jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ohun tí wọ́n ṣe fún Bọ́lá Ìgè, òun náà ló fẹ́ ṣe fún Chief Sunday Igboho. Yes, ohun tí wọ́n ṣe fún Bọ́lá Ìgè, òun náà ló fẹ́ ṣe fún Chief Sunday Igboho. Ọlọ́run ló yọ Chief Sunday Igboho. Ẹ wá dúró battalion tó lọ ká Chief Sunday Igboho mọ́lé. Ẹ wá dúró battalion tó lọ ká Chief Sunday Igboho mọ́lé. Ẹ mú ẹkì kẹran bí ó rẹ̀ kọ́. Kí lẹ fi ṣeré? Ẹ mú ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Àlàdé Tèmítọ́pẹ́ Adébọ́lá, mo kì í sà. God bless you, dear brother, thank you very much. Now, ẹ mú ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ohun tó ṣe fún bàbá wa Bọ́lá Ìgè, òun ló fẹ́ ṣe fún Chief Sunday Igboho. Ọlọ́run ló yọ wọ́n. Ṣe mọ̀ pé ẹni tí Ọlọ́run bá gbé dìde, tó bá rán níṣẹ́, Ọlọ́run á dúró tì. Ọlọ́run dúró tì bàbá wa Bọ́lá Ìgè náà o, but ká sọ pé àsìkò yẹn ò tí tó gbà yẹn, àsìkò ti tó nísìnyí ló fà á tí wọ́n fi rí bàbá yẹn pa. On a normal good day, kò jẹ́ kí bàbá yẹn kí wọ́n escape ẹ̀ náà. Ní agbára Ọlọ́run, gbogbo ilẹ̀ máa mú gbogbo ọ̀dàlẹ̀ Yorùbá. Àmín bàbá mi, àmín ẹnu yìí. So bí mo ṣe ń sọ lọ, this is the time. Àsìkò táwa yìí kò ń ṣàsìkò tí bàbá táwọn bàbá kan á jókòó síbì kan tàbí tó máa wà ní pálọ̀ kan nu wọn tí wọ́n máa make a decision future ilẹ̀ Yorùbá. Kò possible. Àwa ọ̀dọ́ tẹ́yìn bàbá wa tí ẹ ò bá lè dúró tì wá tán, àwa ọ̀dọ́ náà á máa gbìyànjú. Bóyá nígbà tí bàbá wa Bọ́lá Ìgè dìde, tó bá jẹ́ pé gbogbo àwọn ọ̀dọ́ support wọn báyìí, bóyá ilẹ̀ Yorùbá kò bá ti dilẹ̀ olómìnira. But nígbà tí bàbá yẹn sọ lọ́dún náà lọ́hùn, gbogbo àwọn àgbààgbà yẹn lọ pàtẹ́wọ́. Tẹ́ bá rí pé tẹ́ máa rí pé gbà tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, ẹ̀ rí i pé sign pé inú hall lọ wà, báwọn èrò pọ̀ bẹ́ẹ̀ tó ń pàtẹ́wọ́, tó ń ṣe gbogbo ẹ̀. Ara àwọn tó ń pàtẹ́wọ́ yẹn náà ló tún máa mú páàsì bàbá wa Bọ́lá Ìgè lẹ̀. Gbogbo yín lè làṣírí yín máa tú, gbogbo yín làṣírí yín máa tú. Ewé ojú omi ò nísinmi, ọ̀bọ̀ òǹjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ló kú bàbá yìí, ẹ ní jèrè. Gbogbo tó bá fojú ayé yín kó jọ, gbogbo ẹ̀ ló máa pa níwájú yín. Tẹ pa bàbá yẹn nítorí pọ́n pè fún òmìnira ilẹ̀ Yorùbá, ẹ wá fẹ́ pa ṣe Sunday Igboho náà. Ọlọ́run máa tú àṣírí gbogbo yín. Ẹ ṣèbí nígbà tí wọ́n gbọ́ sí lè ṣe Sunday Igboho lọ́wọ́, kí wọ́n tó kọ́ tó ráyè wọnú ọ̀dọ̀ wọn, ẹnìkan pè wọ́n tó ń kọ́ fáwọn pé ṣe wà lé bàbá tó sọ fún páwọn wà ní ẹ lè má ti gbọ́ ilé confirm sọ fún yín. Lára àwọn DSS yẹn, bó ṣe rí bàbá lọ́ọ̀kan báyìí, ó sáré fàyà bẹ̀rẹ̀ ní gbà. Tẹ bá lọ wo ibi òkè yẹn, ọta àbọ̀ yẹn fa ibẹ̀ yẹn ya. Ní bàbá tó wá sọ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló gidi kọ́ bọ̀, torí pọ́ lọ́run ló rán bàbá yẹn níṣẹ́. Ọlọ́run ò fẹ̀mí wọn lé wọn lọ́wọ́. Nílùú Kòtónú tí wọ́n lọ yẹn náà, bàbá yìí ẹ wọn ò mú wọn bẹ̀. Bọ́ ṣe mú wọn báyìí gbàm báyìí, in another 5-10 minutes wọn ò rí wọn mọ́. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn government official Kòtónú, kẹ́ lọ confirm. Bọ̀ torí ìyàwó wọn, ìyá Yọ̀mídé tí wọ́n jọ wà, torí ìyàwó wọn ni bàbá ṣe padà wá. Bí abẹ́ after 4 hours ni bàbá ṣe padà wá fún ara wọn. Pétọ̀ Ọlọ́run ara ń pé Ọlọ́run ní ètò fún wọn ni, Ọlọ́run ní ètò fún wọn.
Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re àbẹ́ta, ẹ̀yin group B nínú Afẹ́nifẹ́re, tẹ́ ẹ̀ pé ayé láfẹ́nifẹ́re, lẹ́pọ̀ Afẹ́nifẹ́re bí ní, mo fẹ́ jẹ́ kẹ́ lọ mọ̀ pé Yorùbá àgbáyé ti yàtọ̀ sí Yorùbá àsìn. Ẹ ò rí kọ̀ọ̀kan ṣe sí nísìnyí báyìí. Mo wá fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa kẹ́ máa kọ sí comment section wípé Yorùbá nation is what we want, freedom is what we want, we don't want restructuring, we want to be completely out of Nigeria. Ẹ máa kọ síbẹ̀, kẹ́ jẹ́ kí gbogbo àyè, gbogbo àgbáyé mọ̀ wípé nǹkan tá a fẹ́ nìyẹn, torí ẹ̀yin náà mọ̀ pé mi ì ní parọ́ fún yín. Àwọn international communities, gbogbo àwọn fídíò àwa tá a jẹ́ frontline media nu Yorùbá Nation, gbogbo àlọ́ máa ń review fídíò wa. So for that reasons, ẹ máa bá wa kọ síbẹ̀ pé, for that reason, kẹ́ máa kọ síbẹ̀ pé Yorùbá Nation la fẹ́. Bàbá Akíntóyè ní representative wa, Chief Sunday Igboho is our representative, they are our mouthpiece, they are representing us. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa kọ́, ẹ jẹ́ kí wọ́n mọ̀ báyìí báyìí.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàólà Bitter Tea, ó jẹ́ egbòogi tó dáa fún ara. Bóyá èèyàn ní, téèyàn bá ní stroke, prostate cancer, téèyàn ní liver problem, tàbí ìwọ ọkùnrin tó jẹ́ pé o kò lè kilẹ̀ dáadáa, tàbí ọ̀tẹ́ pé tó bá ń borí madam báyìí, within 5 minutes tí máa da tọwọ́ ẹ lẹ̀, nǹkan burúkú ni o. Ẹ pé Láàólà Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà, mo lè fi ọwọ́ wọn sọ̀yà. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ pé Láàólà Bitter Tea, kò sẹ́ni tí ò padà pè mí pé kó dúpẹ́ lọ́wọ́ mi after tí wọ́n bá lò. Tàbí wọ́n tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tàbí wọ́n tó yẹ pé kò lè last dáadáa lórí madam, Láàólà Bitter Tea is the solution. Pé wọ́n kí wọ́n náà kí o jẹ́rìí sí agbára ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.